Àkàndá ọ̀rọ̀ Awíkonko ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè dára. 50 golden years birthday. 2 in 1 celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkonko FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò tọkùlù jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkonko nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Ẹwà àròkò tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n.
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òde kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀bọ̀ra burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun tógun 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 lájagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gángan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà kò fàdájà kò fọkọjá. Àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà correct man. Packaged by Mary Akiola. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akiola àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àrín tàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.
Ẹ ǹlẹ́ ńlẹ́ alárẹ̀ ìjọ ọ̀sá ọmọ amúrin kàndọ́gbọ̀n agogo. Mo kí ń lé ọwọ́ àràǹgbọ́n àga, mo kí nífẹ̀ẹ́ òdáyé, mo kí dọ̀yọ̀ aláàfin òjò pàṣẹ kẹrẹ̀mọ́dé ọmọ àtìbà Ìbàdàn lé Olúyọ̀lé Ẹ̀gbá Aláké Ìjẹ̀bú ọmọ alárẹ̀ Òǹdó ẹ̀gìn gbogbo ẹ̀yin ọmọ ọlọ́wọ̀ mọ́dẹ̀ gbogbo yín pátápátá mo kí. Àkàndọ̀rọ̀ Awikonko ló kọ tèmi. Àjàó àrò ni mi Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Mo tún kí í káàbọ̀ sí àkọ́tún ètò níbi tí a ti ń sọ̀rọ̀ nípa àrọ́bá ìtàn lórí ọ̀rọ̀ àwa ìran Yorùbá, àwa ìran ọmọ aládé tí wọ́n ti ń torí ìtàn gbá wa sẹ́gbẹ́ kan tá a ti ń po àṣà mẹ́rẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ jẹ́ n sáré sọ eléyìí fún yín pé lágbára Ọlọ́run lọ́jọ́ Ẹtì tí ń bọ̀ yìí, ọjọ́ 13 oṣù kẹfà tá a wà yìí, òun náà ní sinimá Ajagunta ló máa jáde. Mọ̀ ń bẹ̀ yín ni o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkàndọ̀rọ̀ Awikonko, gbogbo ẹ̀yin olólùfẹ́ nǹkan tó dáa, gbogbo ẹ̀yin olólùfẹ́ àyànmọ́, ẹ̀yin tẹ́ mọ́ ran kádàrá lọ́wọ́, bó bá ti ń jáde ẹ̀ mọ́ bá ń tẹ́tí lẹ́kọ̀ọ́, bó bá ti ń jáde bẹ́ẹ̀ bá ti ń wò ó, ẹ rí i dájú pé ẹ wò ó tán. Bẹ́ẹ̀ bá ti ń wò ó, kẹ́ ẹ tó wò ó, ẹ rí i dájú pé ẹ bá mi ṣíà ẹ̀ fẹ́yàn mẹ́wàá, fógún èèyàn, fún jù bẹ́ẹ̀ lọ. Lágbára Ọlọ́run, gbogbo iṣẹ́ tí náà lọ́lọ́run Elédùà yóò dé ládé. Ẹ ṣé púpọ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, mo fẹ́ jẹ́ ká wọnú ìtàn sánsán nínú ètò tá a ṣe kọjá lánàá. Mo sọ̀rọ̀ díẹ̀ nípa àwọn ọba tó jẹ lọ́yọ̀ọ́. A tẹ̀síwájú ń bẹ̀ o, ṣùgbọ́n ká tó tẹ̀síwájú ń bẹ̀, mo dárúkọ ọba kan tí.
Tí mo pè lójìgì wípé ọba tó kọ́kọ́ fi iyùn lọ́lẹ̀ tàbí iyùn ajẹ́lẹ̀ lọ́lẹ̀ nílùú Ìlọrin, látòrí Ládẹrin dórí Pàṣìn dórí Àlùgbìn kó tó wá dórí Àfọ̀njá láyà lọ́kọ̀. Mo jẹ́ kó yé wa pé kábíyèsí Ọlọ́yọ̀ọ́ ọ̀hún ló dí àwọn Nùpé lọ́nà, àwọn Tápà, láti máa kó àwọn Ìgbómìnà lẹ́rú lọ́dọọdún. Ẹ̀ ń bá wa gbọ́ bẹ́ẹ̀ yóò rò lọ́kàn rẹ̀ pé àwọn Ọlọ́yọ̀ọ́ náà ṣe dáadáa, ṣe bí wọ́n rí i pé ogun ń kó àwọn ọmọ ìyá àwọn kan, wọ́n sì gbìyànjú láti lọ ṣẹ́gun fún wọn kí wọ́n má bàa rí wọn kó mọ́ ẹ̀ ṣe. Ìtumọ̀ iṣẹ́ tọ́lọ́yọ̀ọ́ ṣe ńgbà náà ò ní wípé wọ́n ṣèṣe ìkookò tó gba oúnjẹ lẹ́nu ajá, ọgbẹ̀rán lẹ́nu ajá ń jẹran lọ́wọ́, ìkookò wá débẹ̀, ó wá lé ajá kó ń bẹ̀ kó ń gangan ó lè bá a kẹ̀tẹ̀ǹfẹ̀ sí ẹran yẹn ni. Oore kọ́ ni Ọlọ́yọ̀ọ́ ṣe fún Ìgbómìnà nígbà náà. Ọlọ́yọ̀ọ́ gbà lọ́wọ́ Nupe láti máa rí wọn lò fún ara wọn, láti máa rẹ́ wọn jẹ, láti máa rẹ́ wọn tà, láti máa rẹ́ wọn dànù, rẹ́ wọn ṣòfò. Bí bá wá jẹ́ni tí wọ́n farabalẹ̀ láti gbọ́ oríṣiríṣi àrọ́bàtàn, jẹ́rìí wípé ogun Ọ̀yọ́ ló jà káàkiri ilẹ̀ Yorùbá káàkiri. Bẹ́ẹ̀ bá wá rántí dáadáa, ẹ rí wípé Ọ̀yọ́ ni máa ń kó èèyàn tà lẹ́rú, tàbí ká sọ pé Ọ̀yọ́ ni máa ń kó ọmọ ìyá tiẹ̀ tà lẹ́rú láyé ìgbà náà. Lára ìlú tí Ọ̀yọ́ sọ di àjẹǹjẹ tún jẹ, ìlú tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí, inú mi ó dùn bí àwọn ìlú ọ̀hún ò bá bínú tí wọ́n bá forí jì mí pẹ̀lú àrọ́bàtàn tí mo fẹ́ sọ yìí, kó sì lè bá a dá náà ni, torí pé ìlú ọ̀hún ìkan nínú ìlú ìṣẹ̀ǹbáyé ni. Ìlú táwí ò jìnnà sí Ògbómọ̀ṣọ́ rárá. Gbogbo àwọn ìlú tó wà lágbègbè Ọ̀yọ́ nígbà náà ni wọ́n kẹ́ran jù. Ìlú táwí là ń pè ní Ọ̀kín Àpà lónìí, ńbẹ̀ ni wọ́n ti ń jẹ alápà. Alápà yìí òun náà ni ogun Ọ̀yọ́ máa ń kó lọ́dọọdún. Kí n tó sọ̀rọ̀ nípa bógun Ọ̀yọ́ ṣe ń kó alápà lọ́dọọdún, ẹ jẹ́ n sọ wípé ìlú Ọ̀kín Àpà yìí ó wà níjọba ìbílẹ̀ Sùúrùlérè nípínlẹ̀ Ọ̀yọ́, agbègbè Ògbómọ̀ṣọ́ ńbẹ̀ náà ni wọ́n wà. Àwọn náà ti ní àjọṣepọ̀ pẹ̀lú Ṣọ̀ún Ògúnlọlá rí. Bó làjọṣepọ̀ wọn, kí làjọṣepọ̀ tí wọ́n jọ ní? Gbogbo ẹ̀yin ọmọ Àpà tí ń gbọ́ mi lónìí, bọ́yẹ sálábàpàdé Ṣọ̀ún rí, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ bá wá sálábàpàdé ẹ̀ rí, ẹjá tẹ́tí inú bẹ̀lẹ̀ jẹ́ ká gbọ́ àrọ́bà àtàn yìí. Kí làjọṣepọ̀ tí ń bẹ láàrin ẹ̀yin Àpà? Tí Yorùbá bá ń sọ pé Àpà kì í ṣe amùsùn àní à ń sọ ń pa rẹ̀ o, ìlú Ọ̀kín Àpà kò sóko tíran Yorùbá ń jẹ́ tí ò ní tó bí. Nígbà náà, kí làjọṣepọ̀ tí ń bẹ láàrin ìlú Àpà Alápà àti Ṣọ̀ún Ògúnlọlá? Ò ní pé lẹ́yìn tí Ṣọ̀ún Ògúnlọlá bá Ọlọ́yọ̀ọ́ ṣẹ́gun Ẹlẹ́mọ̀ṣọ́, ó ní ejò ńlá kan bí òjòlá tí máa wá yọ ìlú Àpà lẹ́nu. Ìdí tẹ̀yìn Àpà kì í ṣe jẹ dòdò nínú. Ó lójò láti máa wá yọ ìlú Àpà lẹ́nu tí máa ń pa kúkúrú pa gígùn. Lẹ́yìn ìṣẹ́gun fún Ṣọ̀ún Ògúnlọlá lórí Ẹlẹ́mọ̀ṣọ́ fún Ọ̀yọ́ náà ni ìlú Ọ̀kín Àpà náà kàn sí Ṣọ̀ún pé kó dákun kó dábọ̀, asáàmọ̀ pálágbára ni ọ́, akéèyàn sì ni ọ́, dákun wá ràn wá lọ́wọ́ lọ́wọ́ òjòlá yìí. Lọ́dún náà lọ́hùn-ún, Ṣọ̀ún Ògúnlọlá bá wọn ṣẹ́gun ejò ọ̀hún, ó pa ejò náà.
Ńgbà tó wá pa ejò, inú Alápà wá dùn. Alápà ló wá béèrè lọ́wọ́ Ṣọ̀ún Ògúnlọlá kó béèrè nǹkan tó bá wù ú, òun ó fún un. Ńgbà tí Ògúnlọlá ń lọ, ó nìkan kọ́ ló dá lọ, ó mú ìyàwó ẹ̀ lọ́wọ́. Ìyàwó ẹ̀ tí wọ́n ń pè ní Lọ́rùn Ìgbẹ́kún ni wọ́n jọ lọ. Ògúnlọlá ò tiẹ̀ tí ì sọ̀rọ̀, Lọ́rùn Ìgbẹ́kún ló dá Alápà lóhùn pé kábíyèsí, nínú oore tẹ́ bá ṣe fọ́kọ òun, ìkànnù àwọn arẹwà ọmọ yín tó jóbìnrin, ẹ fi ta ọkọ òun lọ́rẹ. Alápà ò sì jiyàn. Wọ́n fún Ṣọ̀ún Ògúnlọlá ní àrẹ̀mọbìnrin kò fi ṣaya. Ṣọ̀ún Ògúnlọlá mú ìyàwó ọ̀hún délé, ó sì sábíamọ fún un. Ṣùgbọ́n àléébù kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Àléébù tí ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ni wípé gbogbo ọmọ tí Lọ́rùn Ìgbẹ́kún bí tẹ́lẹ̀tẹ́lẹ̀, àrọ́bá àtàn yìí jẹ́ kó yé wa wípé gbogbo wọn jáláìsí. Bí ó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ sọ ọ́n, ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́, kẹ́ ẹ jáde láti sọ fún wa pé kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí àrọ́bá àtàn ṣe fi lẹ́nu lélẹ̀ tó túmọ̀ sí pé Jọ́gí Òro tó jẹ́ ọmọ bíbí inú àrẹ̀mọbìnrin tí Alápà fi fún Ṣọ̀ún ń lọ padà wá di Ṣọ̀ún, òun náà padà di Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lẹ́yìn bàbá rẹ̀. Kí wá nìdí tí ẹ kí àwọn ọ̀kín àpà ò ṣe gbọ́dọ̀ jejò, pàápàá jùlọ èyí tó bá jọmọ ọlọ́ba, tó bá jọmọ ilé ọlọ́ba ń bẹ̀, wọn ò gbọ́dọ̀ jejò bọ́n. Àkọsílẹ̀ ìtàn fílẹ̀ mi mọ̀ bó ṣe rí nísìnyí o, wípé bọ́n bá jejò, ó ṣeé ṣe kí àwọ̀ wọn yí padà sí, káwọ̀ wọn máa yí padà sí tejò yẹn, tàbí kí wọ́n má lẹ́mìí gígùn, tàbí kí wọ́n má lè dé orí àpèrè bàbá wọn. Oríṣiríṣi nǹkan ni ó fi jẹ́ èèwọ̀ fún wọn, tàbí ní ìṣẹ̀lẹ̀ tí yóò ṣẹlẹ̀ bí wọ́n bá ṣe bẹ́ẹ̀ tán bá jejò. Àwọn ìlú àpà kì í jejò. Eléyìí ló wá mú mi rántí àrọ́bá àtàn kan lélẹ̀ tó so ọ̀kín àpà àti ọlọ́yọ̀ọ́ papọ̀. Lọ́dọọdún lọ́lọ́yọ̀ọ́ máa ń kó wọn. Wọ́n bá ti kó wọn, wọ́n ṣe ọkùnrin díẹ̀ kù, wọ́n ṣe obìnrin díẹ̀ kù, kán tún lè yé mọ́, kán tún lè pamọ́ sí i. Wọ́n tún wá kó wọn lọ́dọọdún, ṣùgbọ́n kán tó lọ kó wọn máa ránṣẹ́ lọ. Ńbẹ̀ òun ńlá ti wá rí ọkùnrin kan tó jẹ́ babaláwo tí wọ́n ń pè ní Ológbò Jígọ̀lọ̀. Ọ̀tọ̀ nílùú tiẹ̀, ṣùgbọ́n arákùnrin ọ̀hún nǹkan ò lọ déédéé fún un. Eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, oúnjẹ àárọ̀ ọ̀bá tọ̀sán tọ̀sán ọ̀bá talẹ́, nǹkan ò dán mọ́rán, kò sẹ́pẹ́rẹ́ débi tí yóò sàn mọ́ná, kò pọ́n báyìí báyìí débi tí yóò pọ́n koko, gbogbo nǹkan dojúrú bí ẹsẹ̀ aràn sọ. Ṣé Yorùbá sì ní bọ́ bá roni lójú ilẹ̀ lábílẹ̀rè, wọ́n á lọ́rọ̀ wo ní dùn ọ́ tó fi lọ fá. Ifálàgbà òpìtàn tí ń bẹ lótú fẹ̀, Ifá la kọ́ni lọ́rùn bí iye kan ẹni. Àtùpà kan kiri di ara rẹ̀. Ológbò Jígọ̀lọ̀ ó pe àwọn awo kí wọ́n wá tẹ̀hún nífá. Àwọn awo dé, wọ́n gbé fàjànlẹ̀ iwájú ọpọ́ ọgbọ́ o, ẹ̀yìn ọpọ́n olùmọ́ ọ̀tún ọlọ́kànràn lọ́sì, àárín ọpọ́n àta ọ̀run, ilé ọ̀gẹ́rẹ́ pẹ̀kìtì àpò òlòló olóhùn gbẹdúgbẹdú, ìwọ lọ gbọ́ mọ́ mi bí kàlùkàlù, mọ́ gbé àmì báyìí o, mọ́ fi rí pé bí, mọ́ fi bí péré, mọ́ fòlòlò fọ́hùn, wàá lò gírí ìta, bọ́ bá ti rí ni owó ìwàjà. Odù tọ́yọ lójú ọpọ́njọ́ náà lọ́hùn, ó du ogbè wẹ̀yìn ni. Ẹ̀yìn wa mo wò, mo wò réré, mo wò jọjọ, adíá fún Ológbò Jígọ̀lọ̀ ńjọ́ tí ń sawó lọ sí òde àpá. Ẹ̀yin àgbà wọ́n ní ẹ mọ́ jòbì tó gbó, ẹ̀yin àgbà wọ́n ní ẹ mọ́ fáyà méjì ní rọ̀gbàrọ̀gbà. Ǹjẹ́ ta ni ọ̀mọ̀ràn, ta ni òmèté?
Wọ́n dífá, wọ́n kì í fá fún Ológbòjígọ̀lọ̀. Ọ̀rẹ́ wa, ifá ìrísẹ́ ló ní abọ́ ọ̀dá yìí. Ó ní bẹ́ẹ̀ ni ẹja náà. Ọ̀dà tífá wa ń sọ fún wa ni wípé bọ́ ọ bá fẹ́ kọ́wọ́ rẹ̀ ó tẹnu, ó kú ònílẹ̀ yìí o, kì í ṣèpè àlejò, ṣùgbọ́n ó kú ònílẹ̀ yìí, ó lọ sílẹ̀ ibòmíì tí wọn ò ti mọ̀ ọ́. Ifá ní bọ́ ọ bá ti gbọ́ràn sí ní tífá sọ, kò lẹ́bọ kò létùtù ńlọba rí ṣe. Ṣùgbọ́n o, ìwọ ń bẹ ń bẹ o, kí lè wọ̀ tí ń bẹ ń bẹ wọ́n sọ. Ológbòjígọ̀ ló bá dúpẹ́ lọ́wọ́ àwọn awo ẹ̀. Àwọn awo kó fáńlẹ̀, kálukú gbọ̀nà lé wọn lọ. Ológbòjígọ̀ lọ, ó wí fún ìyàwó ẹ̀, kò débi tó ń lọ yìí o, ń wá bílẹ̀ ayé ó ṣe dùn bí ó ṣe ṣe gbé ni o. Bó ń bá rírí ọlà lọ́hùn-ún tó ń bá rí padé, òun ó padà wálé. Ológbòjígọ̀ lọ múrin àjò ẹ̀pọ̀n níbi tó ti ń rìn rárá, bọ́ bá débì kan sùn, àtúgbéra ńjọ́ kejì ló fi dé ìlú Àpà, ìlú Ọ̀kín Àpà. Ó débẹ̀, ó wá rí tí gbogbo ìlú dá páropáro, igbó tí ń wù láwọn ilé kan. Kí ló dé? Ẹ dákun jàre ẹ̀yin ọlọ́mọkùnrin yìí, kí ló kọ ìlú iná? Wọ́n ní ìlú Àpà ni. Àpà èwo? Ṣé Ọ̀kín Àpà kan náà tí a ti máa ń gbọ́ròyìn ẹ̀ lókè rere tán sọ pé ìlú ńlá ni? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ńlọ́wọ́ á rí báyìí. Ẹ dákun, ta làgbà ìlú téèyàn lè bá ní gbólóhùn papọ̀? Wọ́n bá mólógbò jígọ̀lọ̀ ọ̀dọ̀dọ̀ àwọn ìjòyè. Ẹ dákun, àwọn náà kọjọ́ palẹ̀, ó béèrè lọ́wọ́ wọn bí ṣe béèrè. Wọ́n ní báwọn ṣe rí nu, kí wàá lọ́ọ́ fà á tó rí bẹ́ẹ̀? Wọ́n ní ogun ọlọ́yọ̀ọ́ ni o, kíkó ní kó wa bí ogun bí ewúrẹ́, ojoojúmọ́ wọ́n ń kó wa bí àgùntàn, wọ́n ń kó wa tàbí ọmọdé ẹni. Wọ́n bá ti já, wọ́n fi álẹ̀, wọ́n jà yé yín. Lè tó túmọ̀ sí pé wọ́n fi álẹ̀ ká bá àwọn obìnrin wa lájọṣepọ̀, kí wọ́n lóyún, kí wọ́n bímọ, bá a bá tún ti pọ̀ díẹ̀, wọ́n tún wá kó wa, wọ́n tún fi díẹ̀ lẹ̀, wọ́n tún sẹ́ díẹ̀ kù. Èmi wá wo pé kí ló dé tọ́lọ́yọ̀ ń ṣe bẹ́ẹ̀? Kí ló dé tí wọn ò kúkú wálé kan kí wọ́n kúkú kó wọn sí, kí wọ́n bára wọn lájọṣepọ̀, kí wọ́n máa bímọ, kí wọ́n sì máa bá wọn kọ́ ọmọ wọn tà nígbà téèyàn bá ń tọ́ máa di ẹ? Ìdí tó ń bí gbogbo àwọn ìtàn yìí ni àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nípa empire, bí ẹni pé orí ńlá ni empire Ọ̀yọ́ ṣe gbogbo ìran káàárọ̀ òjíire bí. Ńlá fi wá sọ fún wọn pé ẹni tí bá ń wọ ẹni tó jẹ̀yẹ́ ẹ̀ lówó kiri yóò pàdé ẹni tí bàbá ẹ jẹ lówó. Ojú méjì ní da ìtàn ní, ojú méjì ní dalẹ̀ ayé mi àtẹ̀yìn ní. Bá a ṣe ní good side la ní bad side, bá a ṣe ní hà tó dáa la ní hà tí ò dáa. Kò sí adáramọ́kù ibì kan láàrin wa. Báwọn kan bá wá ń pọ́n Ọ̀yọ́ tàbí pọ́n ọlọ́yọ̀ọ́ ń pé kò sọ́ba tó tó, kò sí ìlú tó dáa tó, àwọ̀ wà sọ fún wọn pé tó ojú kejì rèé. Bí wọ́n bá wá ní nǹkan tí wọ́n lè fi jà wá yàn ni kí wọ́n jáde pẹ̀lú ẹ̀rí tó dájú, pẹ̀lú ìtàn míì tó dáa. Kápá pírí wọ́n mọ́lògùn òjígọ̀lọ̀ ó diwájú kábíyèsí alápà. Ogun kì í kó alápà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ogun yìí kó alápà, àwọn tó bá kù náà ni àwọn èèyàn ló ní ogun máa kó. Wọ́n báyìí ti kó wọn báyìí, gbogbo jíjẹ àti mímu wọn, gbogbo ẹ̀ ni wọ́n kó, wọ́n kẹran wọ́n, gbogbo tán bá bá ni wọ́n kó lọ. Nígbà tán délé alápà, ológbòjígọ̀ lọ ní kábíyèsí, ẹ sì lè ṣẹ́gun ọlọ́yọ̀ọ́ o. Àwọn ìjòyè wòra wọn lójúmọ́ bùrín sẹ̀kẹ́, ọkùnrin ọmọọmọ tí ń sọ o. Bàbá wa ṣẹ́gun ọlọ́yọ̀ọ́ àti ṣe táàfin rógun Ọ̀yọ́ ṣẹ́ arákùnrin. Ológbòjígọ̀ lọ ní ó rọrùn, kò sì tún rọrùn, àdìfá. Ńgbà tó ológbòjígọ̀ ló gbé fàjànlẹ̀, ó du fátọ́ yọ sí i. Ńgbà tán wo fá fún un lọ yọ sí ìlú Àpà náà. Ẹ̀yìn wa mowó mowó rere mowó jọjọ, adíáfẹ́mi ológbòjígọ̀ lọ níjọ́ tí mò ń sáwó lọ sí òde Àpà. Ẹ̀yin àgbà wọ́n ní ẹ má jobi tó gbó, ẹ̀yin àgbà wọ́n ní ẹ má láyà méjì ní rọ̀gbàrọ̀gbà.
Ǹjẹ́ ta ni ó mọ̀ràn, ta ni ó mètè? Ológbò jígọ̀ lọ́tún ọ̀sẹ̀nuró. Ó ní bá a bá fẹ́ ṣẹ́gun ọlọ́yọ̀ọ́, ṣe bí wọ́n máa ń ràn yàn wá bí wọ́n bá fẹ́ wá. Àtàlápà tó gbogbo òjòyè ní lóòótọ́ wọ́n máa ń ràn yàn wá. Kí n tó tẹ̀ wájú, ẹ jẹ́ kí n tọrọ ṣẹ́jú 2 lọ́wọ́ yín. Tí n bá padà dé, á tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ọlọ́yọ̀ọ́ alápà, ìlú Ọ̀yọ́ àti ìlú Àpà. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀. Ẹ̀ sí pọ̀. Yorùbá máa sọ pé tó bá rú ni lójú ilẹ̀ lábí léèrè, ṣùgbọ́n bó bá rú ọmọ Ọlọ́run lójú, ó ní ẹni tá a bí bára ẹni ọ̀bá yá, á lọ ilé ìwòsàn kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ ìtọ́jú fún yàn, wọ́n ṣàyẹ̀wò fún yàn, kí ni ń ṣe yàn gangan, ńbo ní ń dùn yàn gangan, ńbo ní nǹkan ọ̀hún gbà wọlé, kí lọ́nà náà ìgbà náà tó máa mọ téèyàn ó lò sí àtọ̀nà àbáyọ. Mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀. Irú àwọn ogun wo, ègún wo ni ó ń yọ àwọn èèyàn lẹ́nu ta lè sọ pé ogun yìí ò ń dà àwọn èèyàn láàmú púpọ̀, ègún yìí ò ń dà àwọn èèyàn láàmú púpọ̀?
Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ dára púpọ̀ sí wa. A dúpẹ́ fún àǹfààní tí ẹ fún wa tí a fi wà nínú ayé yìí. A dẹ̀ dúpẹ́ fún ààbò àti ìpamọ́. A dẹ̀ dúpẹ́ nítorí pé ẹ jẹ́ solution sí gbogbo ogun tí ń ja gbogbo ènìyàn. Ó ti jà wá náà rí.
Bẹ́ẹ̀ni.
Abọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan ń jà wọ́n, àwọn náà bọ̀.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀ la ṣe wálé ní. Mo gbàdúrà gbogbo ọkàn tí ó gbé ètò ìkẹ́ sí wọn létí, kẹ́ẹ̀dẹ̀ farahàn wọn lórúkọ Jésù Olúwa, bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Ògo ni forúkọ yín.
Hallelujah.
Torí pa àbúrò lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Iṣẹ́ tó gun ṣe nínú ayé èèyàn pọ̀ gan. Bọ̀ kò sẹ́ni tó gun jà láì jẹ́ pọ́ bá lógo. Agbára tí ń tẹ̀lé ògo lẹ́yìn, ẹ̀mí tí ń tẹ̀lé ògo lẹ́yìn, àánú tí ń tẹ̀lé ògo lẹ́yìn, òun ni ogun ń bá jà. Ẹ̀mí, agbára àti àánú tí ń tẹ̀lé ògo lẹ́yìn. Nígbà tí a bá ń sọ nípa ògo, a ń sọ nípa ẹni tí a dá. Ọlọ́run dá dáadáa bó ṣe sọ nínú ìwé mímọ́. Ṣùgbọ́n gbò dénú ayé àtúndá, ẹni tá a tún dá ògùn ọmọ bàjá, torí pé àwọn atúnidá wà nú ayé, àwọn afinipamọ́ wà nú ayé, àwọn afìyàjẹni wà nú ayé, àwọn afinisójú kan wà nú ayé.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n agbára tí ogun ń lò nú ayé yẹn, Afiniráre wà nú ayé, asonimọ́lẹ̀ wà nú ayé, àní jẹ́ ọ lọ.
Àwọn afiniráre wà nú ayé.
And then nígbà tí a bá ń sọ nípa ogun, à ń sọ nípa ẹnìkan tó ní ìlàkọjá.
Bẹ́ẹ̀ni.
Ìlàkọjá rẹ̀ yẹn ó ti wá ń fa ìfàsẹ́yìn, ó ti ń fa ìrújú nú ayé. Ìgbà ẹni yóò tún mọ̀ pé ah, kíní mọ̀ ti dogun.
Ìnira ń bá nǹkan ọ̀dẹ́rùn.
Torí pé ìlàkọjá ni mo ń lèdè hàn sínú ogun. Ogun jíjà dẹ̀ rí, tá a bá jà á, tá a borí ẹ̀, á dìbì à ń lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ogun kò dùn, kò dàbí iyán, kò dàbí àmàlà, kò dàbí ẹ̀kọ́, kò dàbí oúnjẹ tó dùn. Nǹkan tí mo ń níyàn lára lógun. Ṣùgbọ́n àṣírí kan wà tí Ọlọ́run ní fún ogun. Àṣírí tó ní fún ogun ni pé ó lè dá ogun yanjú, ó lè dá ogun borí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwa ènìyàn a kì í sábà mọ̀ bá a ṣe bógun jà. Ìgbà míì àwọn èèyàn wọn ìgbọ́ràn. Kí ni Olúwa wí? Bẹ́ẹ̀ ṣe sọ́nsìn tí dókítà tẹ bá lọ rí, ẹ bá ní "Ah, ó ara mi ń gbóná, òtútù mú mi," nítorí nǹkan wú sọ ni pé tó yẹ pé hospital tó dáa, wọn á ní ẹ lọ ṣàyẹ̀wò rẹ̀. Àyẹ̀wò ni ká sọ̀nà fún yàn.
Wọ́n ṣàyẹ̀wò oríṣiríṣi.
Tọ́ba àwọn wà sọ pé eléyìí ní ń sọmọ yìí, ibà ni, wọ́n lè ní infection ni, wọ́n lè ní kíní kan, wọ́n á sà wá nǹkan tó ń sọ, wọ́n á wá wo oògùn tó ń lò sí straight. Ṣùgbọ́n nígbà tá a bá ń sọ nípa ogun tàbí ìjì tí ń jáàyàn, àwọn èèyàn kì í sábà ṣe àyẹ̀wò ẹ̀. Tí wọ́n bá wá ṣàyẹ̀wò ẹ̀ tán bá ní àìsàn tí ń ṣe ọ́ rèé o, n tó fi lọ síwájú tí kinní yóò fi bọ́, bóyá òkè o, kíni kí n ṣe, ọ̀yá mo fẹ́ rògùn ni o, ẹ lóògùn báyìí ni o, ẹ gba abẹ́rẹ́ báyìí ni o, ẹ gbọ̀n báyìí ni, àwọn èèyàn kì í sábà turn up.
Tẹ bá wá sọ fẹ́ lómi pé abẹ́rẹ́ ni yóò gbà, yóò wọ́n sọ pé ah, ò sì mọ́ mi lára, ẹ wo oògùn dà, ẹ jẹ́ ń lo oògùn.
Ṣé abẹ́rẹ́ ló kàn? Bẹ́ẹ̀ ni. Ìgbà kan wà tí ẹnìkan níṣòro láwọn ọdún díẹ̀ sẹ́yìn, ó pè mí láti Amẹ́ríkà. Ìgbà tó pè mí, ọmọ ẹ̀ ló ní problem. Problem tọmọ ẹ̀ dẹ̀ ní ni pé ọmọ yẹn ó kàwé tán ló ní skọ́skọ́. Ìgbà tí kìnìún wa ń ṣe, ìgbà tó wá pè mí tí mo sọ̀nà fún olóhùn sẹ́kọ̀ọ́ Nàìjíríà ni, ah, ó lóun ọmọ padà mú ní ọmọ padà wá, mi ò ní láti rí yín because atẹ́gùn fẹ́ káàkiri gbogbo ayé.
Bẹ́ẹ̀ni.
Kò sí bí ọwọ́ Ọlọ́run ò tó, kò síbi tí ò dé.
Bẹ́ẹ̀ni.
Bá sọ fún ọ pé a lọ sí ìlú wọn, ìlú bàbẹ́ ló bá ní ọ wá rẹ́rìn-ín.
Ó ní bó ló ṣe èyí orí bẹ́ẹ̀, ó lóun fúnra Èkó náà bò ń sí, òun ò délùú àwọn rí, bàbá ló mọ̀ lù, bàbá ń dẹ̀ ti kú. Ọmọ tó wá ń yọ lẹ́nu yìí, ọmọ tó ní òun náà délùú yẹn rí, ìlú èbó la bí wọn sí, Èkó náà bí òun sí, bó ló ṣe bára mu.
Bó ló ṣe fẹ́ débẹ̀? Nígbà tí bàbá ẹ̀ ò débẹ̀.
Mo ní ẹ jẹ́ ká ṣe bó ṣe á ṣe kó lè bó ṣe rí, á dẹ̀ ṣe ara ọmọ yẹn dẹ̀ yá, ìdáǹdè dẹ̀ dé fún un.
Wow.
But lónìí ẹ torí pé ọ̀pọ̀lọpọ̀ ìjákulẹ̀ ti pọ̀ nínú ara àwọn èèyàn, àwọn wòlíì kan ti já àwọn èèyàn kulẹ̀, àwọn wòlíì kan wọ́n ti banú àwọn kan jẹ́, àwọn wòlíì kan wọ́n ti bà ayé àwọn kan jẹ́, àwọn wòlíì àwọn kan ti sọ àwọn kan di òfìfo.
Bẹ́ẹ̀ni.
Ẹ ọ wá ti wá àfẹ́ẹ̀tì ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ọ̀ àjẹkàdùn ọgbà lórí àwọn èèyàn mọ́, because tí ẹ bá sọ̀nà fún wọn, tẹ wojú Ọlọ́run fún wọn, wọ́n mọ̀ pé ṣé bẹ́ẹ̀ ni sá, só lè rí bẹ́ẹ̀ sá, tàbí kan fojú wò pé sọ yóò rí bẹ́ẹ̀, wọn wà ní lè turn up.
Tàbí kí wọ́n fojú bíntín nǹkan téèyàn ní kán ṣe.
Tọ́n bá ti wá ṣe ẹ, ìyanu tí Ọlọ́run máa ń ṣe inú ayé èèyàn pọ̀ gan. And then Ọlọ́run ò dá wa pé ká máa jìyà. Ẹ àwọn tó ti gbọ́ ìtàn mi nínú program yìí, wọ́n mọ̀ pé ẹ ìyà mo jìyà díẹ̀, ẹ mo jẹ díẹ̀, ṣùgbọ́n ohun tí njọ́ tí mo decide pé mo fẹ́ bọ́, mo bọ́ o.
Pé nǹkan ò rọrùn o.
Ọjọ́ yẹn mo kàn ro ni pé mo ti ń káàkiri ilé wòlíì 50 ni mo dé kí n tó bọ́, 50 wòlíì. Mo wá débẹ̀, mo ní mo fẹ́ bọ́. Mo kàn pinnu pé gbèsè ti sú mi, wọ́n máa ń fọlọ́pàá gbé mi ojoojúmọ́ ti sú mi, ṣé bí n sì máa gbáyè mi lọ rí? Mo ti bímọ kìíní inú ẹ̀, mo ti bí kejì inú ẹ̀, mo ti bí kẹta inú ẹ̀. Ah, ibẹ̀ mo ti wá rò pé wàhálà yìí ti pọ̀ jù. And then njọ́ mo decide mo fẹ́ bọ́, iṣẹ́ yìí wọ́n ti jẹ́ fún mi pé kí n lọ ìlú wa, kí n lọ fi nǹkan abẹ̀mí tọrẹ. Wọ́n ti sọ fún mi, but mo rò pé abomination tó ní Deeper Life ni mí, ọmọ Deeper Life ni mí. Àmọ́ abomination ni mo ní kí ni ìtumọ̀ fi nǹkan abẹ̀mí tọrẹ? Ok, àtowó àti ilé àti mọ́tò àti nǹkan abẹ̀mí, kí ni ìyàtọ̀ láti fi tọrẹ?
Kò sí yàtọ̀.
Ẹ̀hẹ́n, but nǹkan ti kwangba náà nìyẹn. Bí mo ṣe ní mi ò ní ṣe, but nígbà mo á sún kàn gírí tí mo rí pé mi fẹ́ bọ́, mo á decide pé mo fẹ́ bọ́, mo á lọ bẹ̀ pé n tẹ́ wíńdò ní mo fẹ́ lọ ṣe, mo dẹ̀ ṣe, ọ̀nà dẹ̀ là, mo dẹ̀ bọ́.
Kí n tó sọ ìtàn kékeré kan tó rọ̀ mọ́ ìrìn àjò tẹ́lẹ̀ rìn lọ sílùú ẹni yẹn, ẹ jẹ́ ẹ kọ́kọ́ sọ nọ́mbà yín táwọn èèyàn lè pè é sí, tán lè bá yín sọ̀rọ̀ lórí WhatsApp.
Bẹ́ẹ̀ni.
Ẹ kọ́ sọ.
Nọ́mbà tẹ́ lè pè mí sí ni 07084742061, 07084742061. Ó lè fi bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Ẹ lè pè mí náà sórí WhatsApp.
Ìtàn arákùnrin tí mo fẹ́ sọ yìí, ìlú Èkó lòun náà wà. Láti ìgbà tó ti délé ayé, kò tí ì takójó rí, kò tí ì lù kó dún rí, kò tí ì fọ́ kó funfun rí, kò tí ì sakọgbẹ rí. Láti ibìkan débìkan, ibìkan débìkan, kó tó di pé wá bá wòlíì tiẹ̀ pàdé. Torí pé gẹ́gẹ́ mo sọ, kálukú wa ló ní wòlíì tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ǹjọ́ tó bá wòlíì rẹ̀ pàdé, wọ́n ní ta ló kọ́kọ́ wẹ̀ ńgbà tó délé ayé? Oníbò ló ń ṣe fẹ́ mọ̀. Wọ́n ló ní láti lọ sílùú wọn, kó lọ béèrè ẹni tó wẹ̀, kó dẹ̀ kankan tán fi wẹ̀ ńjọ́ tó kọ́kọ́ dáyé òní kó lọ gbà wá. Ó kọ́kọ́ wò bí ẹni pé kó dìbò lu wòlíì yẹn pé ṣé lè lọ́pọlọ báyìí, òun tó ń ti lé lọ́mọ 40 ọdún, kó ń ṣẹ̀ṣẹ̀ wá lọ síbì kan tí kò nǹkan kan yẹn bá wà láyé, ibo ni yóò wà, ńbo ló fẹ́ wà, ta ló fẹ́ tọ́jú kankan 40 ọdún? Wòlíì yẹn lòun ò rí ju bẹ́ẹ̀ lọ. Ń tá a fi hàn pé kò ṣe nìyẹn. Arákùnrin yìí ó wá láti agbègbè Kogi, wọ́n ń pè bẹ̀yẹn ní Yàgbà East, Yàgbà East Local Government, agbègbè bẹ̀yẹn ló ti wá. Ó ti ṣagídí lọ́pọ̀ ọgbà wá wò pé wẹ́ jẹ́ kó òun ṣe nǹkan tí wòlíì sọ. Ńgbà tó padà délé, ó béèrè ìyá àwẹ̀ mọ́, wọ́n júwe fún un, wọ́n wá ní ìyá àwẹ̀ mọ́ ti kú tipẹ́. Wọ́n wá ní ó kú tipẹ́ o, kò kú tipẹ́ o, tí nǹkan bá ń ṣèyàn gbà mí, ìyá máa gbàdúrà bí sàré. Wọ́n wá ní kán bò ń fọ́ sàré ìyá àwẹ̀ mọ́. Àwọn èèyàn sọ, àwọn ọmọ ìyá àwẹ̀ mọ́ ní rárá, àwọn ò lè gbà. Ńgbà tí ìlú dá sí, táwọn ọlọ́pàá dá sí, tó o bá fọ́ ó tún ṣe padà o, ó rẹ̀ padà o, ó ní kò sí wàhálà, kan sábò ń fọ́. Tèmi tí tòótọ́ ti parí lẹ́tà, wọ́n fọ́ sàré. Ǹjẹ́ lẹ jẹ́ mọ̀ wípé ike kan wà tí wọ́n sin mọ́ ìyá àwẹ̀ mọ́ tó máa ń kó kàǹkàn àwọn ọmọ tó bá ti wẹ̀, gbogbo ọmọ tán bí lábúlé yẹn ó ní máa ń wẹ̀ mọ́. Inú ike yẹn náà kó gbogbo kàǹkàn yẹn sí. Wọ́n gbé kàǹkàn jáde, ó sì tutù, kò gbẹ rárá rárá. Bó ló ti fẹ́ dá kàǹkàn tiẹ̀ mú láti gbé gbogbo kàǹkàn yìí padà sọ́dọ̀ wòlíì? Wọ́n wá ṣàdúrà sí lélẹ̀, tó túmọ̀ sí pé ó nìkan kọ́ ló máa bọ́ kúrò nínú ogun, òun àti gbogbo àwọn tó kù náà jọ máa bọ́ kúrò nínú ogun.
Bẹ́ẹ̀ni, gbogbo àwọn yòókù náà máa bọ́. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan táyé ẹ̀dá nílò bí kì í ṣe pé ká gbọ́ràn sí àṣẹ Ọlọ́run àti ìtọ́ni Ọlọ́run. Tí dókítà bá sọ wípé oògùn tó lò ní tára rẹ̀ ó fi yá, mo nígbàgbọ́ wípé gbogbo wa la ti nígbàgbọ́ nínú oògùn yẹn pé ọ̀nà àbáyọ sí ìṣòro ayé wa lélẹ́yìí. Well, bàbá, lẹ́ẹ̀kan sí, Ẹ bá ń sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
Nọ́mbà tẹ́ lè pè mí sí tún rè 07084742061, 07084742061. Orí WhatsApp ni ẹ jẹ́ bára wa sọ̀rọ̀. Ẹ lè pè mí sórí, ẹ lè send message mi. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo yín pátá lẹ́ bọ̀, gbogbo bí wọ́n bá fi yín pamọ́ sí, tán fẹ́ tọ́ yín pamọ́ sí, ọ̀run ó wá jáde. Àánú ó dẹ̀ sọ̀rọ̀ lórí ayé yín. Àlàáfíà.
Adéoyè Àbẹ̀fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó, ayẹyẹ 50 ọdún ọjọ́ ìbí rẹ̀ rèé o. Ó tún máa ṣèfilọ́lẹ̀ rédíò rẹ̀ Awíkóńkó FM, gbogbo àgbáyé ló ń bá ẹ̀yọ̀ òkú oríire.
Òkìkí rẹ̀ ti ń kàn káàkiri àgbáyé lórí íńtánẹ́ẹ̀tì ẹ̀rọ ayélujára. Wípé Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè dẹ́ra. 50 golden years birthday. 2 in 1 celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkóńkó FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò tọkùlù jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkóńkó nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Ẹwà àròkò tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n? Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ajagunta o, Ajagunta o, kúlúkúlù sẹ́ òjò tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀, sinimá látàwí dé. Ajagunta lakọ́lé rẹ̀ o, Awíkóńkó ṣe lè yóò lè lálejò o, ó ti jáde wà lórí YouTube, Awíkóńkó TV lẹ́ ó ti rí wò, iṣẹ́ ńlá ni àwòtún òní o.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òde kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ̀rọ̀ burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun togun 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 lajagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gangan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà kò fàdájà kò fọkọjá. Àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà correct man. Packaged by Mary Akiola. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akiola àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún wò ní ẹgbàá bẹ́ẹ̀.
Ẹ káàbọ̀ padà. Kí wá ní ìgbésẹ̀ tí Ológbòjìgọ̀lọ̀ àti ìlú Àpà tí wọ́n gbé? Ẹ má gbàgbé ọjọ́ Jímọ̀ òun náà ní sinimá Ajagunta látọwọ́ èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ àti àyànfẹ́ yín, Àkàndọ̀rọ̀ Awíkonko máa jáde síta. Mọ̀ ń bẹ̀yìn ni, mo máa bẹ̀yìn ni, nǹkan mo ra dátà fún yín, wọ́n bẹ̀yìn ni. Ẹ dákun, ẹ bá ń wò, ẹ dákun. Bẹ́ẹ̀ bá ti wá ń wò, ẹ bá mi ṣe àì àánú Olódùmarè ò ní fi sílẹ̀, wàhálà àti ìdààmú ò ní mọ̀nà lé yín, ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ àṣejèrè ńlẹ́ mọ̀ ṣe lójú ọ̀nà yín gbogbo. Ẹ ṣe. Bákan náà ni ti ayẹyẹ ọjọ́ bí asọ́nbẹ́lẹ̀ o, ọ̀pá mẹ́rin fọkùnrin, 10,000 naira àti fìlà. Ọ̀pá mẹ́rin fóbìnrin àti gèlè, ₦15,000. Ọ̀pá mẹ́fà fóbìnrin àti gèlè, ₦18,000. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Ẹ fẹ́ fọmọ ọlọ́jọ́ òbí ní nǹkan gbàyà onílẹ̀kùn mi sílẹ̀ o. Ẹ fẹ́ polówó ọjà nínú ìwé ètò, nínú program, àbẹ́fẹ́ ṣe ìkíni sínú program, aya torí ọ̀fẹ́ ń bẹ ńlẹ̀ lágbára Ọlọ́run. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp yẹn bákan náà, +234904858519362. Lágbára Ọlọ́run, àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Ọ̀rọ̀ ìlú Ọ̀yọ́, ọ̀rọ̀ ọlọ́yọ̀ọ́, ọ̀rọ̀ alápà, bàbá fẹ́ fògànà tá a fẹ́ sọ nísànsán kó lè bá wúlò lónìí, kó lè wúlò lọ́la fún àrọ́mọdọ́mọ wa kí wọ́n lè rí ń tọ́ka sí. Àfi ká má fò ó, ká sọ ní sísẹ̀ntẹ̀lé bó ṣe jẹ́ ìtàn, ká sọ ní sísẹ̀ntẹ̀lé bó ṣe rí, ká sọ ní sísẹ̀ntẹ̀lé ntọ́jẹ́ àyọrísí ẹ̀. Bó bá jẹ́ pé báwọn la ṣe fẹ́, ó túmọ̀ sí pé bẹ́ẹ̀ bá wo ojú aago, tẹ́ bá wo nǹkan fídíò yìí, ẹ rí i pé ó ti ń lóko, ó ti ń pọ̀ díẹ̀. N ò sì fẹ́ kó pọ̀ lápọ̀jù, torí gbà tí wọ́n bá fi gúnlẹ̀ tán, yóò tún ti mọ́ tó lọ́pọ̀ méjì sí lọ́pọ̀ mẹ́ta. Pẹ̀lú èyí, ẹ má bínú, ọ̀rọ̀ ọlọ́yọ̀ àtàlápà yóò gbà wá ní apá kejì. Kì í ṣe àṣà mi, ṣùgbọ́n gbà bẹ́ẹ̀, mo gbọ́dọ̀ ro tẹ̀yìn tẹ́ wò náà mọ́ nǹkan tí n bá ń ṣe. Kì í ṣe gbogbo ètò ló gbọ́dọ̀ máa lé ní wákàtí kan tó wákàtí kan. Ẹ̀já ro tẹ́ntí yóò wò ó mọ́ ìsàsẹ̀. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Lágbára Ọlọ́run, mi ò ní dá yín lágara, kò ní pẹ́ lẹ́yìn ẹ̀ á wá tẹ̀síwájú ìtàn àgọ́dọ̀ Ọ̀yọ́. Ṣe mọ̀ pé ibi tá à ń lọ ò jìnnà, ibi tá à ń yà lọ́pọ̀, ibi tá a wá ń yà òun kò ṣeé mọ́ yà ni, torí tá a bá ti yà á débi tá a fi wá sọ̀tàn àgọ́dọ̀ Ọ̀yọ́ tí í ṣe Ọ̀yọ́ Ìsẹ̀yìn, àwọn ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn púpọ̀ nú ẹ̀ ò ní wúlò mọ́. Àwọn kan ń bẹ tó jẹ́ pé lẹ́yìn ìgbà tá a bá sọ̀tàn àgọ́dọ̀ Ọ̀yọ́ tán ńlá padà sórí ẹ̀ tí yóò sì tún nítumọ̀. Ṣùgbọ́n àwọn kan ń bẹ tó jẹ́ pé a gbọ́dọ̀ sọ ká tó dé Ọ̀yọ́ Àtìbà kó lè bá nítumọ̀ tó kún. Àánú Olódùmarè ní fẹ́ sílẹ̀. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV, Awikonko TV official, Awikonko TV official. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ fẹ́ raṣọ ọjọ́ òbí, ẹ fẹ́ polówó ọjà nínú ìwé ètò ọjọ́ òbí, ẹ fẹ́ kí mi sínú ìwé ètò ọjọ́ òbí, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +234. Mo nígbàgbọ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ọ̀dà aṣọ, tẹ́ ẹ béèrè fàṣọ, ó ti ń dọ̀dọ̀ yín lágbára Ọlọ́run. Àwọn tí ò tí ì dọ́dọ̀ wọn, yálà nọ́mbà wọn ò lọ ni o, tàbí wọn ò gbé ìpè ńgbà tá a pè. Àwọn yín tí ẹ bá ti ra aṣọ yín, ẹ láǹfààní àti message mi pé aṣọ yín ò tí ì dọ́dọ̀ yín o. Ajẹ́pẹ́ ni tẹ́ ẹ fi nọ́mbà ẹ̀ lẹ̀, wọn ò gbé call. Ẹlòmíì ò sọ pé òun ò sí nítòsí. Ní tó fà á nìyẹn o. Gbogbo aṣọ pátápátá ni mo ti pín fáwọn tó máa ha. Àwọn kan gbà, àwọn kan wọ́n dá àwọn kan padà lélẹ̀, tó túmọ̀ sí pé àwọn èèyàn tó yẹ kó gbà á, wọn ò sí nítòsí, tàbí wọn ò gbé ìpè wọn, tàbí nọ́mbà wọn ò lọ. +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá kò ní wọmi, èdè àti àṣà káàárọ̀ òjìrè ò ní wọmi, orílẹ̀-èdè káàárọ̀ òjìrè kò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọ́n. Àjùwàṣe o.
Adéoyè Àbẹ̀fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó, ayẹyẹ 50 ọdún ọjọ́ ìbí rẹ̀ rèé o. Ó tún máa ṣèfilọ́lẹ̀ rédíò rẹ̀ Awíkóńkó FM, gbogbo àgbáyé ló ń bá ẹ̀yọ̀ òkú oríire.
Òkìkí rẹ̀ ti ń kàn káàkiri àgbáyé lórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀rọ ayélujára. Wípé Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè ìdẹ́ra. 50 golden years birthday. 2 in 1 celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkóńkó FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá, Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí, 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò tó kulu jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkóńkó nọ́mbà yìí ní kẹ́gbẹ́.
Olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Ẹwà àròkò tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n.
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ajagunta o, Ajagunta o, kúlúkúlù sẹ́ òjò tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀, sinimá látàwí dé. Ajagunta lakọ́lé rẹ̀ o, Àwíkòkò ṣe lè yóò lè lálejò o, ó ti jáde wà lórí YouTube, Àwíkòkò TV lẹ́ ó ti rí wò, iṣẹ́ ńlá ni àwòtún òní o.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òde kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ̀rọ̀ burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun tógun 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 lájagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gángan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà kò fàdájà kò fọkọjá. Àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà correct man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.